Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ládùn
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ìyìn ọlá, ògo ni fún ọ, agbára àti ipá jẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, àwọlé àjúbà rẹ. Mo ní ìyìn ọlá ní forúkọ bàbá mi. Ayérayé tí ń gbé níbi gíga, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń milẹ̀ jìgìjìgì. Bàbá mi tó gún wà nínú tọ̀sán ògo, gbogbo ara kìkì ògo ni, gbogbo ara kìkì ọlá, erin lákàtàbú. Mo ní bẹ́ẹ̀rì bá bú nígbó, tí gbó ti jù á pa lọ́lọ́. Kìnìún ẹ̀yà Júdà. Bí kìnìún bá bú lọ́dọ̀, gbogbo ẹranko igbó á da jìnnìjìnnì bóra. Bàbá mi ní sọ̀rọ̀ bí ẹni pé àrá ló sán. Ayérayé tí ń gbé nínú àwọn ọ̀run. Gbẹngbẹlẹ́kú ọ̀rọ̀ tí gbénú ọmọ ènìyàn fọhùn. Mo ní mo wá yìn ọ́ lógo ni. Mo wá ṣàfẹ́rí rẹ ni. Mo wá gbé ọ ga ni. Ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ yìn ọ́ ní lójoojúmọ́. Ayérayé tó gbénú àwọn ọ̀run, gbẹngbẹlẹ́kú ọ̀rọ̀ tí gbénú ọmọ ènìyàn fọhùn. Paríparí ọlá porogodo ògo alábẹ́nú àsásí. Ọlọ́run tí jẹ́ èmi ni má sì ṣe bẹ̀rù. Ìwọ náà la wá fìyìn fún lọ́jọ́ tẹni tá a wá gbé ga. Ẹ ti mọ̀ pé tèmi bá ti dé lójoojúmọ́, orin ìyìn, orin ọpẹ́ náà ni mo máa mú sẹ́nu torí pé ìwọ nìkan náà ni gbogbo ọpẹ́ tọ́ sí, ìwọ nìkan ni gbogbo ìyìn tọ́ sí, ìwọ nìkan ni gbogbo ògo tọ́ sí. Gbogbo yín tẹ̀sí wá nílé náà, tí ẹ bá ti ń darapọ̀ mọ́ mi lóòrọ̀ ẹni ń mọ̀ pé kẹ́ ẹ jájọ máa yin Elédùmarè, kájọ máa yin arúgbó ọjọ́. Nítorí pé òun nìkan náà ló tó yìn, òun nìkan náà ló tó gbéga. Òun lá bá ní dalẹ̀ má dani. Òun lá fún ni má sì règún. Ayérayé, Ọlọ́run àwọn ọlọ́run. Ẹ jẹ́ jọ máa yìn kájọ máa gbéga, kí n máa fi yẹn náà kí n máa fi kí yín. Kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa Ṣọlá fún mi, aláṣàkẹ́ tí gọ̀gọ̀ tí kọ́ mọ̀. Ẹ mọ̀ ẹyọ kan bíi 1 million, kí ló ń ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí tiẹ̀ kọ́kọ́ máa fi gbogbo eléyìí náà kí n máa fi kí gbogbo èèyàn olólùfẹ́ mi pé ẹ ṣé tẹ́ ẹ fẹ́ràn mi. Ẹ ṣé tẹ́ ẹ ń fìfẹ́ hàn sí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́júmọ́. Ipá ò ní pín yín láṣẹ Ọlọ́run ọba. Ipá ò ní pín àwa náà nínú ilé àgọ́dọ̀ wa ń bì àti lórí ẹ̀rọ móhùnmáwòrán tiwa pàápàá. Ẹ sì mọ̀ pé tí a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, àwa àti àlejò náà lájọ máa ń dé. Ṣé rí àlejò wa tá a jọ sọ̀rọ̀ lénìí, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà digbí. Tó bá tó àsìkò ẹ máa rí ojú wọn. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tí màá fi ṣe wá létí lóore ní, ó ní màá pe àkórí ẹ̀ ní gbìyànjú díẹ̀ sí. Bẹ́ẹ̀ ni, bóyá ìwọ ń wò ó pé kò tíì ka, kò tíì tó, ṣó máa ká, ṣó máa tó, ṣó máa ṣẹ́kù, ìwọ ò ṣe gbìyànjú díẹ̀ sí. Ó túmọ̀ sí pé ìgbìyànjú rẹ ò tíì tó. Tó o bá ń rò pé kò ì ka, kò tíì tó, o sì nílò láti gbìyànjú díẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwa èèyàn, àwa adarí hunrun, a máa ń fẹ́ràn láti tètè máa wo ago aláago sáré. Èmi àti lágbájá nìyẹn, a jọ bẹ̀rẹ̀ lọ́dún kan náà. Mo ti ẹ̀ ṣáájú ẹ̀ gan, mo foṣù ṣáájú ẹ̀ tá bẹ̀rẹ̀. Òun ti ṣe kíní kan, ó ti ṣe kíní kan. Ọ̀nà tí lágbájá rìn, ṣé ìwọ lè rìn?
Ọ̀nà tí lágbájá tọ̀, ṣé o ti ṣetán àti tọ̀? Gbogbo ohun tí lágbájá kìjú bọ̀, ṣé o ti ready láti kìjú bọ̀? Bóyá ìgbìyànjú tìẹ ló kù díẹ̀. Ká tiẹ̀ wá pé lágbájá gan ò kíjú bọ̀ nǹkan kan. Àsìkò rẹ̀ ló dé. Ìwọ náà gbìyànjú díẹ̀ sí kásìkò tìẹ náà dé. Kì í ṣe pé ká wá máa ronú pé a fẹ́ wọ depression ló kù. Kì í ṣe pé ká máa ronú pé a fẹ́ kú ló kù. Ìgbìyànjú ló nílò àtàdúrà. Bó o bá gbìyànjú díẹ̀ sí, ó sì wá rí pé Elédùmarè pàápàá yóò dé gbogbo ìgbìyànjú rẹ ládé. Àwọn bàbá mi ó pé, ọmọ ọ̀lẹ nìkan láyè ò gbà. Bó o bá lákíkanjú, tó ò sì ṣọ̀lẹ nínú ìgbìyànjú, ah, mo ní ayọ̀ láti sọ fún ọ pé láìpẹ́, láì jìnnà, gbogbo ohun tó ń nàgà wò, gbogbo ohun tó le, gbogbo ohun tó dàbí kò ṣeé ṣe, yóò sì wá ṣeé ṣe, yóò wá sí ìmúṣẹ nínú ayé tiẹ̀. Ẹ o, ọ̀rọ̀ tí mo fẹ́ fi ṣe wa létí lóore ni òun náà nìyẹn pé ká tún, àwọn olóyìnbo á pè double your hustle. Ẹ ṣé, ẹ ṣé tẹ ẹ yá mi léèbó òun. Ẹ gbìyànjú díẹ̀ sí, ẹ double hustle yín. Kẹ́ ẹ wá wo iṣẹ́ tí Ọlọ́run fẹ́ ṣe nínú ayé yín. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tí yín. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn. Kí lè fi jó gbé àlejò mi sórí ìjókòó. Nígbà tẹ́ ẹ bá fi padà rí mi, èmi àti àlejò mi lẹ́jọ́ rí. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tí yín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́ àlejò mi tí mo rè fi jó gbé sórí ìjókòó. Àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Brother mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀,
ẹ rọra sà, ṣé dáadáa lẹ dé? Ẹ fẹ́ lè dọ̀bálẹ̀ tán fún mi lórí ètò. Orí ètò la wà, a ti dẹgbẹ́ ẹ̀. A ti di pàdí pàdí. What's up? Oyo up, G shop knock. Gbosa.
Ẹ káàárọ̀.
Brother mi yìí yóò ní respect tó pọ̀ o. Ah ah, ó tún fọwọ́ méjì shop knock.
With respect.
Ẹ káàbọ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀. Gbogbo ilé ńkọ́?
Ah, gbogbo ilé wa.
Ṣé wọ́n ní kẹ́ kí wa? Olúwa ṣeun. Gbogbo ilé ní kán kí wa. Gbogbo ilé ní kẹ́ kí wa. A dúpẹ́ pé gbogbo ilé ní kẹ́ kí wa. Ẹ já ṣe báyìí. Bí èmi tiẹ̀ ṣe kọ́kọ́ rí àlejò mi, mo fẹ́ béèrè pé, ṣẹ̀ṣẹ̀ tí jáńdọ̀ dé ni. Gbogbo àwọ̀ yín ló tutù, ní gbogbo ẹ̀ fresh ló ṣe, ah ah, kí ló ṣẹlẹ̀ gangan? Ọlọ́run ni.
Ọlọ́run, Ọlọ́run.
Ah, ẹ bùn mi ní ara kíní tí ẹ̀ ń lò yẹn o. Ẹ máa bùn mi ń bẹ̀. Ẹ ti promise mi bẹ́ẹ̀ yẹn. Ẹ wo, àwọn aráalé ti rí ojú yín, gbogbo àwọn ọlọ́mọge gan nínú ilé wọn pé, "Yéè! Kí ló ń ṣẹlẹ̀? Ẹja bùbù tán lélẹ̀." Ẹ já ṣe báyìí, ẹ bá mi ṣe àfihàn ara yín. Ẹ bá mi sọ orúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi ni Daniel Awode.
Ẹ ṣe báyìí, ẹ mú sùúrù. Lórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ wà, a mọ̀ pé ẹ ṣẹ̀ṣẹ̀ dé láti Jandor ni. Ṣùgbọ́n ẹ gbóhùn òkè, ẹ sọ̀rọ̀ sókè. Ẹ̀hẹn. Ó yá, ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Ẹ káàárọ̀ gbogbo ará ilé. Orúkọ mi ni Daniel Awode tí gbogbo èèyàn mọ̀ sí DJ Sage. Iṣẹ́ DJ mo ń ṣe, student ni mí, mo dẹ̀ tún ṣe díẹ̀ nínú fíìmù eré ìtàgé.
Ó ga, ẹ̀ ń ṣe DJ. DJ Sage ní gbogbo àgbáláyé fi mọ̀ yín. Ó pẹ̀lú nǹkan tí ó gbé yín gan dórí ètò ìjíròrò òwúrọ̀ lénìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún jẹ́ akẹ́kọ̀ọ́. Nílé ìwé wo lẹ ti ń kẹ́kọ̀ọ́?
National Open University ni mo wà, tó ń pè ní NOUN. Mo ń ṣe political science.
I read political science, Nínú ilé ìwé Open University.
yes. Yes.
Okay. Ẹ tún jẹ́ òṣèré orí ìtàgé.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti ń dabble into it small small.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn àwọn iṣẹ́ tẹ ti sàkalẹ̀ yín kọ́, iṣẹ́ mi wo ló tún wù yín lọ́kàn tẹ tún fẹ́ máa ṣe bẹ́ẹ̀ tí ẹ tí bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n?
Producing, music producing. Mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe music producing.
Ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa pọ̀rin pọ̀.
Bẹ́ẹ̀ni, láti máa kọ àti láti máa kọrin náà.
Ó sì ẹ̀ tó bẹ́ẹ̀ nígbà tẹ́ ti jẹ́ gbajúgbajà nídìí DJ. Mélòó ló kù tẹ́ fi gbé production music mọ́?
Ibi tí ayé ń yí sí nìyẹn, that's where everything is going now.
Bẹ́ẹ̀ni, ọ̀nà kan wọjà. Èmi tí ẹ fẹ́ kọ́kọ́ ṣe kóríyá fún yín. Mo dẹ̀ fẹ́ ṣe gbòòsà fún àwọn, bóyá kí n sọ pé fún àwọn òbí yín. Daddy àti mummy ńkọ́?
Wọ́n wà.
Wọ́n wà.
Wọ́n wà. Wọ́n wà láàfíà.
Olúwa ṣeun. Mo fẹ́ ṣe gbòòsà fún wọn nítorí pé ẹ jẹ́ akẹ́kọ̀ọ́. Ẹ̀yin fúnra yín, ẹ wò pé ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ o. Ẹ ń ṣe iṣẹ́. Nídìí iṣẹ́ yẹn gan, ẹ ti di gbajúgbajà nídìí ẹ̀. DJ Sage, DJ Sage, DJ Sage káàkiri. Ẹ tún fẹ́ máa ṣe acting, ẹ tún fẹ́ máa ṣe music producing. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà dàbí tí yín báyìí tí wọ́n ń kẹ́kọ̀ọ́. Tó jẹ́ pé wọ́n ṣà pé, à, ká jáde lọ́jọ́ kan ká gbé pálí wa ká máa wáṣẹ́ káàkiri. Kí ni àtẹ̀kọ́ sí yẹn náà ká tẹ̀ tó padà sí di DJ? Kí ni ẹ rí sí kí káwọn fresh graduates kan máa wáṣẹ́ kiri?
Èmi ò rò pé mo máa wáṣẹ́ kiri ìgbà tí mo fẹ́ tiẹ̀ ṣe school. But ìgbà tí mo ń try láti get admission, one or two challenges wà. So, mo tiẹ̀ rò pé bóyá kí tí ẹ má ṣe rárá. But mummy àti daddy ló, wọ́n ní kí n jókòó, wọ́n dẹ̀ advice mi, wọ́n bá mi sọ one or two, mo dẹ̀ ní okay. Pé màá ṣe torí èmi ò fẹ́ gbé pálí kiri. Situation of Nigeria is not really that encouraging for graduates.
Bẹ́ẹ̀ni.
My own mind was to like employ people and not be employed. So that was the main reason, and love for music. So
And love for music. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ibi love for music yẹn. Kí tí ẹ kọ́kọ́ sọ̀rọ̀ lórí tẹ̀ sọ wípé ẹ fẹ́ máa gbé pálí kiri. Àwọn tó dàbí tí yín tí wọ́n wà nílé, àwọn náà ń gbọ́ báyìí. Ẹ jẹ́ kàwé, I must have first class. I must say, ah, ní pé kí ẹ má ní first class. Ah, find something, ẹ mú nǹkan kan kí ẹ máa ṣe mọ́ ìwé tẹ̀ ń kà bí iṣẹ́ ọwọ́. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Tẹ́yin náà bá jáde ilé ìwé gíga bí DJ Sage ṣe sọ pé òun fẹ́ máa gbà èèyàn síṣẹ́ ni, òun ò fẹ́ máa wá iṣẹ́ kiri, a gbé kíní mọ́yà báyìí. A ní, báwo ni léèní? Àwọn tún gbà wá, wọ́n ní èèyàn méjì ló fẹ́ mú o. Wọ́n ti gba èèyàn méjì tó fẹ́ gbà o. Ẹ tún wá máa ṣépè fún ìjọba. Of which ẹ̀yin gan ní potentials tó jẹ́ pé ẹ lè dá ilé iṣẹ́ tí yín lẹ̀, kẹ́yìn náà di èèyàn tó ń gbà èèyàn síṣẹ́. DJ Sage, ọpọlọ ẹ ò ní jọba.
Ẹ ṣé ma.
Lórúkọ Jésù. Mo rí ẹyọ kan yẹn mú bẹ̀, òun ló jẹ́ kí n fi ṣí àwọn ọ̀dọ́ langba bíi ti yín báyìí náà létí. Ẹ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé your love for music. Ṣé ẹ ní èèyàn tó ń kọrin ní ẹ̀gbẹ́ yín ni, àbí daddy ń kọrin, àbí mummy ń kọrin tí ẹ fi ní love fún music bẹ́ẹ̀?
Ìgbà tí à ń dàgbà, daddy mi ti jẹ́, wọ́n ti fẹ́ kí èmi àtàwọn ẹ̀gbọ́n mi àtàwọn àbúrò mi pé ká bọ́ sínú iṣẹ́ orin torí iṣẹ́ tó like ni. Wọ́n gbìyànjú pé ká lè wọnú church choir, but mi ò like politics
Church.
Church choir, so mi ò fara sí. But ìgbà tá kéré púpọ̀, wọ́n gba keyboard teacher fún wa láti kọ́ wa bọ́ yẹn tẹ keyboard, but ọjọ́ orí ò gbé, and I was not really up to that age to grab all the this thing, but ó jẹ́ nǹkan tí mo regret tí mo dẹ̀ ń fọwọ́ kàn sí, but àtìgbà yẹn náà ni ìfẹ́ orin ti wá.
Piano,
Àtìgbà tá kéré, wọ́n máa ń play àwọn old school nílé, àwọn Sunny Obey, Sunny Adé, Ebenezer Obey and Àyìnlá Ọmọwúrà kankan bẹ́ẹ̀. So it's from there.
Wọ́n tún play Àyìnlá Ọmọwúrà. Ṣé ẹ lè ka Àyìnlá Ọmọwúrà báyìí?
Can't really remember as much, but àwọn Sunny Adé, àwọn Obey ẹ̀ wọ́n ṣe.
Àyìnlá Ọmọwúrà ni, àánú yín ló ṣe mí. Ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn. Àánú ẹ̀ ló ṣe mí, Kẹ́hìndé. Ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn. Ò bá bí ìbejì kó tó bóra, kó tó bóra. Ó dáa. Àwọn daddy yín fẹ́ràn Music. Ẹ̀yin náà, ẹ wá sọ nǹkan kan sí ẹ ní ẹ ń regret now that ẹ fojú sí keyboard ní àsìkò yẹn tí wọ́n ti gbà á fún yín, wọ́n gba tíṣà fún yín pé kó wá máa kọ́ yín, ẹ̀yin kàn gbọ́ nísìnyí ẹ ti wá rí ẹ ti rí need fún keyboard nítorí ẹ̀yin fúnra yín ẹ̀yin ṣe DJ, ẹ̀yin fúnra yín ẹ fẹ́ ṣe music producer.
Producing, yes.
Ẹ dẹ̀ kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe producer tẹ́ ẹ̀ ní mọ keyboard play, ó ṣe pàtàkì. Ó dáa, a sì máa mẹ́nu lọ sí apá abẹ́yẹn tí àsìkò bá gbà á láàyè. DJ Sage, DJ Sage, tẹ́ tí ń DJ, ó ti tó ìgbà wo?
Ó ti tó bí ọdún 2 tá ti wà lẹ́nu iṣẹ́ yìí. Ìgbà tá a máa bẹ̀rẹ̀, orí phone mo ti bẹ̀rẹ̀ sí máa DJ.
Ẹ ṣáà wò.
Practice, practice, àwo YouTube video. A ṣá mix orin eléyìí mọ́ ti tẹ́lẹ̀, blend ẹ̀ pọ̀. Ó di nǹkan tí a bẹ̀rẹ̀ sí máa play birthday ní school. So from birthday school pẹ̀lú fóònù ni o. Máa connect phone sí speaker. A fi play birthday. Ìgbà yẹn mo ti wá rí pé okay, nǹkan tí mo fẹ́.
Ẹ rí mo ìlànà lẹ̀ ṣe látòrí fóònù èèyàn lè ṣe ṣẹṣẹṣẹṣẹṣẹ. Ṣé wàá gbé orin mi sí?
It's quite possible, yes. Èèyàn lè ṣe, mo kàn máa ní láti download àwọn one or two application yẹn. So ìyẹn ni mo download àwọn orin tó wà lórí phone. Adé báyìí bẹ̀rẹ̀ DJing nìyẹn.
DJ lọ. Kí ni ẹ ṣe wá di òṣìṣẹ́ DJ gangan gangan nígbà tẹ́ ẹ ti ń ṣe ti fóònù, tẹ́ ẹ ti wá ṣe, tẹ́ ẹ wá mú professionally, kí ló ṣe ṣẹlẹ̀?
Ìgbà tí mò ń ṣe lórí phone náà ni mo kàn jókòó lọ́jọ́ kan, mo ṣe gbogbo ẹ̀ about an hour plus, mo record ẹ̀, mo save ẹ̀ sórí phone, mo dẹ̀ ń gbọ́, mo dẹ̀ ń pé, "Ah, kí ni tí mo ṣe sórí phone yìí ó dájú tí àwọn tó ń pera wọn ní ẹ̀ tó ní DJ tó gbé speaker síwájú shop, ó dájú."
Ẹlòmíì gan lọ.
Àwọn ọ̀rẹ́ mi wọ́n dẹ̀ tún bá mi gbọ́, wọ́n tún ní, "Ah, this is very good," pé mixtape tó dáa ni. Mo dẹ̀ rò pé, ah, mo lè ṣe kíní o. Mo dẹ̀ ní opportunity pé family friend mi kan ó ń ṣe DJ, ìyẹn ọ̀gá mi DJ Toy. So wọ́n ṣáà kọ́ mi bóyá ń lo laptop láti fi DJ. A bẹ̀rẹ̀ látorí virtual DJ. Ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ká tó wọ́n ti pè wá DJ Sage in school. So
Iṣẹ́ wo lẹ kọ́kọ́ lọ ṣe as a DJ tí ó fún yín ní ìwúrí àbí kóríyá?
Ìkan nínú àwọn birthday tí mo play ní school ni, birthday party. Ọ̀rẹ́ mi náà ló ń ṣe birthday. Ó dẹ̀ ní, "Ah, help me, kò sówó púpọ̀, so budget DJ.
Tàbí
So help me."
Èèyàn ó bẹ̀rẹ̀ láti ibì kan.
Àbí? I was more than excited to even do it. Mi ò tiẹ̀ rántí béèrè owó gan. Ah, a máa ṣe, a máa ṣe. Got the speaker, got the everything. Àmọ́ ọjọ́ wa, we played, gbogbo àwọn ọ̀rẹ́ mi, they had fun, you know, wọ́n jó, mo dẹ̀ tún rò pé yes, ah, àwa náà ti di, ah, bóyá dẹ̀ ni ẹ̀, mo dẹ̀ rò pé
Let me see you. Fíì, oh yeah, I get sense, mẹ́gẹ́gẹ́, I can fall, plenty plenty people that carry ah, a ti ń ṣe DJ.
Kiss that.
Mo ti freestyle DJ lọ.
Ẹ ti freestyle lọ. Bóyá wà ní ẹ̀.
Ẹ kò ṣe. Ẹ jẹ́ kí n wá bẹ̀rẹ̀ lè pé iṣẹ́ àkọ́kọ́ náà lẹ ti kọ́kọ́ ṣe tó fún yín ní owó tabua tẹ́ pé, ah, iṣẹ́ DJ yìí, àjọ máa ṣe ni o?
Ah, ìgbà yẹn a rò pé owó tó pọ̀ ni, but a dúpẹ́ f'Ọlọ́run.
Olúwa ṣeun.
Ẹnìkan fẹ́ ṣe ìkómọ ni. Ìgbà yẹn mo tiẹ̀ ti ní laptop.
Ẹ ti ní laptop báyìí.
Bẹ́ẹ̀ ni, mo ti di DJ tó ń lo laptop nígbà yẹn, a ti kúrò lórí phone.
Fóònù.
So, a dẹ̀ ṣe ìgbà yẹn náà 20,000. Ah, inú mi dùn pé, ah, at least kò sí nǹkan tó dájú owó téèyàn ṣiṣẹ́ fún.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni tó ṣiṣẹ́ fún, bẹ́ẹ̀ ni.
So, dẹ̀ ṣe ìgbà yẹn, that was my first paying job mo dẹ̀. And we did it very well, thanks to God Almighty.
Àwọn èèyàn gan tún ju, wọ́n ju dọ́là lu DJ Sage pé ó yá, orí ẹ wà bẹ́ẹ̀ bá tún ti gbé sí báyìí, àánú lórí gbà. Ah, DJ Sage, ó yá tún gbà. Ó dáa, ẹ já ṣe báyìí. Ẹ sọ̀rọ̀ kan sìn tí mo ti sọ fún àwọn ará ilé náà pé lénìí Wọ́n máa kọ́ ẹ̀kọ́ tó pọ̀ àti ojú ọ̀dọ́ o, ojú àgbàlagbà o. Ẹ máa kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lọ́dọ̀ àlejò mi. Wọ́n ní kò sí iṣẹ́ tó ń dùn mọ́ èèyàn. Wọ́n ṣe ń jù lè mí hàn, wọn ò tí ẹ̀ ní mọ̀ pé mo ti hàn. Tó dùn mọ́ èèyàn tó iṣẹ́ tó ṣiṣẹ́ fún, tó fi òógùn ojú ẹ ṣe báyìí, tí wọ́n á kówó fún ẹ, kò sí tó dùn mọ́ èèyàn tó. Inú ẹ̀ á dùn, ọkàn á balẹ̀ pé à, mo ní iṣẹ́ lọ́wọ́, ebi ò ní pa mí, eyé jí káàkiri, ẹ̀ tí wọ́n lẹ́yìn ni. Ṣùgbọ́n iṣẹ́ tí a bá ṣiṣẹ́ fún, tí a fi òógùn ojú wa tí a fi ṣiṣẹ́ fún, kò sẹ́yìn kan tó fẹ́ ni. DJ Sage, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé náà ká fẹsẹ̀ rájò tí a bá padà dé ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ?
Orin tí mo feel lọ́wọ́lọ́wọ́, tí mo ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ ni orin Burna Boy, Last Last.
Last Last. Ẹ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe jókòó síbẹ̀.
Náà tí mo, òun náà ni mo.
Tẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́. Last Last, ṣé wọ́n ti ṣe fídíò ẹ̀?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó dáa, àlejò mi ní ká lọ wo Burna Boy, Last Last. Tí a bá ti padà dé, ẹ máa kọ lára Last Last fún wa. Ẹ kú lẹ fẹ́ràn orin. Ó ká fi fẹsẹ̀ rájò nílé tí a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí a sọ. Ẹ kú kalẹ̀ yàrá lé, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí ó ga jù ẹ̀ lóore ní. Èmi àti àlejò mi náà la jọ ń fi ọ̀rọ̀ la fi ń jomi toro ọ̀rọ̀. DJ Sage.
Ẹ ṣé wa.
Bí a kí n tún fún yín lóye kan pé freshest DJ in the whole wide world. Ẹ jẹ́ kí
Ẹ ṣé wa.
ẹni tó bá fẹ́ pè mí lẹ́jọ́ ní àdúgbò yẹn kó gbórí wọlé. A máa judge ẹ̀.
Wọ́n lè ṣe bẹ́ẹ̀.
Ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ṣé.
Ẹ ǹlẹ́, mo ṣe yín lálejò nígbà tẹ́ dé. Ẹ jẹ́ káwọn ará ilé rí pé a ṣe yín lálejò. Kẹ́ ẹ má kọ̀ rò pé a gbé freshest sí orí ètò, a dẹ̀ ṣe wọ́n lálejò.
Wọ́n ṣe mí lálejò.
A fún wọn ní coffee, a fún wọn ní gbogbo ẹ̀. Ó dáa. À ń sọ̀rọ̀ lọ. Mo ní ẹ máa kọ lára Last Last fún wa.
Last Last.
Níbo lẹ mọ̀ ń bẹ̀? Ó yá, ká gbọ́ ná.
You go bow for the result o. Nothing to report o. I put my life on the front and without any doubt. Ó pọ̀.
Ó pọ̀.
Ó pọ̀.
Ó pọ̀. Mo tiẹ̀ fẹ́ bèèrè pé àwọn iṣẹ́ tí DJ Sage ti ṣe, bóyá bí tẹ́yin tí ń DJ, tẹ́yin náà tí ń jó, tẹ́ tí ń ṣe gbogbo ẹ̀, ṣé ó wà? Ṣé a lè rí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A lè rí.
Mo ní àwọn post lórí Instagram page mi. YouTube mi one or two, but ó wà lórí Instagram, ó dẹ̀ wà lórí Facebook account mi náà.
Ó dáa náà. Tí àwọn èèyàn náà bá ti, tẹ́ bá ti dágbére, ẹ sọ àwọn ibi tí wọ́n ti máa máa rí àwọn iṣẹ́ yín wò náà fún àwọn ará ilé. Bá ṣe ń sọ lọ, ẹ ní bí ọdún 2 sẹ́yìn, ẹ ti wà nídìí à ń DJ, à ń DJ. Iṣẹ́ DJ yìí, ẹ jẹ́ n sáré bèèrè, ṣé iṣẹ́ tó wà lucrative?
Bẹ́ẹ̀ni, iṣẹ́ tó wà lucrative ni, but at the beginning, tí èèyàn bá ní love fún, èèyàn ò ní go far nú ẹ̀. Kí ni mo mean pé one or two things máa ṣẹlẹ̀ or one or two things tí èèyàn máa rí nídi iṣẹ́ yìí tó máa jẹ́ kí èèyàn wò pé, ah, bóyá mo tiẹ̀ ti ṣe mistake àbí mo ti ṣiṣẹ́ mú, àbí bóyá iṣẹ́ oníṣẹ́ gan ni mo ṣe, but a dúpẹ́ f'Ọlọ́run, you know, ìfẹ́, the love for the job and the profitability and, you know, the fact that mi ò ṣiṣẹ́ lábẹ́ èèyàn and èmi lọ̀gá ara mi.
Àbí mi tiẹ̀ tí dé. Olúwa ṣeun.
So, yeah.
Ìyún náà tó.
Ìyẹn náà tó láti mú èèyàn fẹ́.
Ìyún náà tó. Ah, èmi lọ̀gá ara mi, kò sẹ́ni máa sọ pé get this side, come outside. Ó yá dé bí lágo mélòó.
I'm my own boss, yeah, so.
Ṣùgbọ́n àwọn èèyàn máa ń sọ̀rọ̀ kan pé iṣẹ́ èmi lọ̀gá ara mi ó wà tedious ju iṣẹ́ oníṣẹ́ lọ. Kí ni ẹ rí?
Bẹ́ẹ̀ni, ó wà tedious torí ìwọ ló ń ṣe, ìwọ la accountant, ìwọ ni auditor, ìwọ ni logistics manager, ìwọ ni gbogbo ẹ̀. You are the You are the gate man, you are the everything, sole proprietorship.
Ìwọ ni gate man. Ìwọ ni errand boy.
Everything, you are the, ìwọ ló ń dá ṣe nǹkan fúnra yín, ìwọ ló ń, so yes, ó wà very tedious.
Ẹ fi kan sí o.
Èwo?
Ìkan Ẹ gbàgbé.
Mo gbàgbé.
Ìwọ ló ń dáná owó. Ìwọ ló ń dáná owó ẹ̀jẹ̀, kò sẹ́ni tó ń bẹ́ ẹ náà. Ìyẹn làwọn èèyàn ń rántí fi sí. Ah, Okay now.
Mo gbàgbé ni. So sorry.
Ẹ jẹ́ ṣe báyìí, ẹ ń sọ nǹkan kan lọ lẹ́ẹ̀kan pé at a time you get like, ah, ṣé kìí ṣe pé mo ṣiṣẹ́ ṣe báyìí, iṣẹ́ oníṣẹ́. Ó fi hàn pé àwọn iṣẹ́ yẹn ní challenges. Kí ni àwọn challenges tẹ́ ti bá pàdé nídìí iṣẹ́ DJ?
Number one, fún DJ tí ò bá ní àwọn instruments bí amplifiers, speakers, controller and kí n tó tẹ̀ ní laptop gan, torí ó nígbà kan tá máa ń yá laptop lọ́wọ́ fellow DJ, "Jọ̀ọ́ yá mi, òun fẹ́ sórí lọ." Ìyẹn ó jẹ́ bí factor tó máa slow down growth èèyàn àti tí ò kí ń jẹ́ kí èèyàn lè ṣe àwọn iṣẹ́. Kò ó lé àwọn ọjọ́ kan tí èèyàn máa book iṣẹ́, èèyàn máa sáré lọ bá àwọn DJ tó máa yá laptop lọ́wọ́ ẹ̀.
Ìyẹn náà ti níṣẹ́.
Ìyẹn náà àti àbí kí ẹ tẹ̀ rent speaker, kẹ́ dé bẹ́ẹ̀, kẹ́ dé party, kẹ́ set up tán, kẹ́ rí pé speaker yẹn ò
Òkú lẹlẹ́ja ń tà á.
Àbí Ah.
A máa gbé sínú ni. Àgbé sínú ni kinní kan ń
Èèyàn wá dà pé kò mọ̀ ṣe. Àbí ká dé event kan ní à ṣé wọ́n di DJ, ó jọ DJ o.
Ẹ bèrè pé kí n mọ wá jọ.
Or they want to underpay you.
Ṣé Báńkà mọ́jọ?
Ṣé DJ ni wọ́n ní àbí bouncer DJ wọ́n àbí DJ máa, so one of those things.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, a whole lot.
Ẹ jẹ́ kí n wá wo irú, ẹ jẹ́ ká wo irú situation báyìí pé ẹ ti gba irinṣẹ́, ẹ wá dé event, irinṣẹ́ ò wá dún dáadáa, ó ń dún sínú. Kí ni ẹ máa ń ṣe nírú nǹkan àdúgbò bẹ́ẹ̀ yẹn láti rectify irú situation bẹ́ẹ̀?
Ah, kò sí nǹkan tá lè ṣe. Tí sound engineer bá wà close by, inú kó bá wa change speaker. Tí ó bá dẹ̀ sí close by, a tọwọ́ bọ àpò ara ẹ̀, a tún lọ rent míì ni. Ìyẹn jẹ́ loss.
Ní ọjọ́ ìnáwó, ṣé kò wá ní, kò ní late?
Nǹkan tá máa fi ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó máa patronize wa nìyẹn pé èmi inú wọn máa understand, èmi inú wọn ò ní fẹ́ understand rárá, but a dúpẹ́ f'Ọlọ́run ṣá.
As God will have it. Kò tí ì ṣẹlẹ̀ sí yín rí?
Ah, ó ti ṣẹlẹ̀, but Ọlọ́run ti fún wa ní ọgbọ́n àti ìmọ̀ ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run gbàkóso. Nítorí àwọn client mi wọ́n lágbára gan.
Ah,
DJ mi àti jẹ̀fọ́ tí kò tó mọ̀ pé
àìmọye.
Kó tó mọ̀ pé engineer kan ló kó sound tí ò dá wá.
Tí ò dá fún.
Nítorí àwọn client wọ́n ní ìgbónára jura wọn lọ. Mo fẹ́ bà party mi jẹ́, ṣé party tí mi ní padà tún ṣe lọ́sẹ̀ tó ń bọ̀, kíni kan kíni kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àwọn míì ni wọ́n fẹ́ gbọ́.
Ẹ jẹ́ sáré yàbàrá díẹ̀, ẹ ní ẹ fẹ́ lọ into acting and music. Acting yẹn particularly, kí ni ó mú ìfẹ́ yín fà sí tẹ fi fẹ́ wọnú acting lọ fully?
Nǹkan tí mo ṣe fẹ́ wọnú acting ni pé kí n tó tiẹ̀ rò pé iṣẹ́ DJ, a máa ń ṣe eré drama ní school àti ní church. So ó nígbà kan tí pastor wò pé, ah, ìwọ good ní kí ni máa lead the drama club. A ṣà ṣe káàkiri, a ṣe káàkiri. So ìgbà tí ó dẹ̀ máa yá, I try opportunity but kò wáyé, but nísìn, yes, mo fẹ́ face ẹ̀ torí, ọ̀nà kan wọjà, we've accomplished one, we need to meet the other targets.
Ọ̀nà kan wọ́jà.
Acting has been the main thing, it has been something that I really liked a lot. And the Nigerian movie industry has really improved. So yes, I need to get into it.
Ẹ ṣe Nígbà tá ti improve yìí, ẹ gbórí wọlé. Ẹ̀yin ò wò pé kẹ́ ti gbórí wọlé tẹ́lẹ̀ kẹ́yìn bá wọn improve ẹ̀.
A gbìyànjú láti gbórí wọlé gbà ẹ̀, but so oore ọ̀fẹ́ náà ni.
Nigerian movie industry, ṣé ẹ̀yin wá wò pé ó rọrùn bẹ́ẹ̀ yẹn láti kàn lè gbórí wọlé?
Kò sí iṣẹ́ tó rọrùn náà. But téèyàn bá ti lè forí tì, téèyàn bá dẹ̀ ti lè, èèyàn á gbàdúrà náà ni, you pray.
Ká ṣá máa forí tì, ká sì tún ní tẹ́lọ́rùn.
So
Bó pẹ́ ó bóyá, A ó rere jẹ. Mo ṣà mú ni, mo mú ni nínú ọ̀rọ̀ àlejò mi léèní. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ làǹgbà tẹ wà nílé. Àlejò mi tún sọ wípé tí a bá ti lè forí tì, tí a ní ìtẹ́lọ́rùn, tá a tún wá fi ìgbìyànjú tá a sọ wọlé lẹ́ẹ̀kan díẹ̀ sí i, a rere jẹ, èrè tó pọ̀ láàrí jẹ. A ní lọ máa sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Bọ́dà mi, ẹ jẹ́ n ṣe báyìí. Tí ọ̀rọ̀ acting and gbogbo ẹ̀yin, tí ẹ̀yin ò ṣe wá wò pé okay o, bóyá kẹ́ ṣàwó jọ o, kẹ́ kàn wọlé as film producer.
Àbá ṣe yẹn, but you know, there's one thing about the popularity. Tí èèyàn bá ti popular, èèyàn máa kọ́kọ́, you know, do one or two things first. Kọ́ mojú inú industry. Kí èèyàn lè di ẹni tó yẹ pé, tó bá rí, ẹni báyìí ni. So,
Àwa ò ń ra sínú àlélẹ́ yìí o.
I think the best
Torí ra sínú àwọn lẹ́jọ́.
The best thing to do is just to, you know, participate in one or two productions before you think of having your own.
Your own.
That's like jumping four steps.
Ṣé ẹ̀yin wá gbàgbọ́ pé ẹ lè ṣeré orí ìtàgé takuntakun báyìí? Ẹ gbàgbọ́ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, mo gbàgbọ́.
Kí ni àwọn nǹkan tẹ rí nínú ara yín? Àwọn potentials wo lẹ rí nínú ara yín? Ṣé torí ẹ ti ṣe ní eré Daddy and Mummy ní primary school?
Ó dùn,
Àbí ó kọjá bẹ́ẹ̀?
A lot of potentials. And number one pé èèyàn nífẹ̀ẹ́ nǹkan, ìyẹn ọ̀tọ̀.
Èmi á test yín sí. Màá test yín sí. Ó yá, ẹ jẹ́ n fún yín ní role kan kí ẹ sáré ṣe fún mi láàárín ìṣẹ́jú 2 sí 3. Ká wá gbàgbọ́ pé ẹ ní girlfriend kan, ó ti wá fẹ́ fi yín lẹ̀ pé, à, DJ Sage ò tí ì rọkọ̀, ò tí ì kọ́lé, mo ti rí bàbá olówó, mo ti rí yahoo boy. Ó yá, ẹ bá ń dá lóhùn. A sọ pé, ó máa lọ́ tí ẹ, kí mi náà máa lọ́ tí mi. Ẹ dẹ̀ nífẹ̀ẹ́ ọmọbìnrin yìí gan, ẹ fẹ́ kó lọ, ó yá. Ẹ ṣe.
Ṣé pé lórí call là ń bá sọ̀rọ̀ àbí ó wà lẹ́gbẹ̀ẹ́ wa?
No, lójúkojú ni. Ẹbí mi mo jókòó yẹn, ẹ má worry, ẹ má worry. Màá dá yín lóhùn bí tó bá yẹ kí n ti dá yín lóhùn.
With time, you know, things will get better. You don't have to leave me. See, we are getting there. We are getting to it. All this, don't mind him. He's just deceiving you. Àwọn yahoo boy, wọ́n máa ń lòyàn ni. Don't be like that. Stay with me. Be with me. Future is bright.
Àbí ẹ̀yin ọkùnrin náà kọ́. Ẹ̀yin ọkùnrin náà kọ́. Stay with me, be with me. Tó bá lówó tó ń sìn, ṣé ló wá fi onítọ̀hún sílẹ̀ tẹ́ máa ní, oh fine, oh wà up to standard. Èmi ń lọ, mi ò dúró sùúrù lérè Ọlọ́run ṣògo mo ń lọ.
Don't do like that. Don't be like that. You see, you have to think about the fact that I love you. I will never do something like that to you. I will never do something like that. I'm going to take care of you. We have all these plans. I've made all these promises to you. I won't go back on my promise. I'm a man of my word. You know, so don't be like that.
Ẹ̀yà ẹ jẹ́ n pàtẹ́wọ́ fún yín. Mo fún yín 5 over 10.
For something unscripted, 5 over 10.
Yes, that makes you an actor. Nǹkan tó pè yín ní actor gangan nìyẹn. Kọ́kàn ṣàdédé jí yín lójú oorun pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ báyìí, ó yá, gba role yìí, lọ máa ṣe, lọ máa sọ̀rọ̀, kẹ̀dẹ̀ ṣe, kẹ̀ ṣe dáadáa. Òun ni wọ́n ń pè ní actor, kì í ṣe ilé ìtẹ̀sí máa kọ́kọ́ lọ kàkàkàkàkà. Tẹ máa rehearse, rehearse, ẹ máa dúró lójú window, ẹ máa dúró lójú mirror, ẹ máa dúró lójú, ṣé mo ṣe dáadáa? Hey, yeah, let me talk again. Tí èèyàn bá fẹ́ ṣe eré orí ìtàgé, ó gbọdọ̀ kọ́kọ́ wá láti inú. Àbẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀, tẹ bá lọ fún audition tí wọ́n ní fún yín script, wọ́n ò ní ní kẹ́ rehearse, wọ́n ò ní ní kẹ́ prepare, and they can give you any role.
Wọ́n ní fún.
They can say, "Oya, act a madman." They can say, "Oya, ṣe lè ṣe tán." Nǹkan tó mú yín ní good actor nìyẹn, 5 over 10 mo fún yín.
Ẹ ti pass, ẹ ti gba pass mark. Ẹ jẹ́ ṣe báyìí nídìí iṣẹ́ DJ, níbo lẹ ti ríra yín the next 10 years?
In the next 10 years, I see myself in a superstar DJ level.
Ọ̀gá.
Mi ò mọ̀ bí mo ṣe máa sọ Yorùbá bọ̀ yẹn. Mo ríra mi tí mo play concert tí àwọn èèyàn péjọ àwọn, so yeah.
Wọ́n sọ pé DJ Sage nìyẹn.
The sky is the beginning. Yes.
DJ wo ni ó wà ní top A list ní Nàìjíríà wá ń sìn?
DJ tó wà ní A-list, ọ̀gá mi náà ni màá pè. Tí torí ìgbà tí mo kúrò lọ́dọ̀ DJ Toy, mo lọ sí K-Wise Academy. So ọ̀gá mi K-Wise.
K-Wise, Okay.
Yes. Number one.
I'm number one. Ẹ̀yin wí. Ẹ wí.
Bẹ́ẹ̀ni.
Mo ti gbọ́, èmi sì gbọ́. Àsìkò wa ń sáré, ó dàbí kí a jọ máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lọ. Ṣùgbọ́n a mọ̀ pé ẹ tún wá lọ́jọ́ mi. Ṣùgbọ́n kó tó di pé ẹ máa lọ, ẹ bá mi gba àwọn ọ̀dọ́ làǹgbà bíi tiyín ní àwọn àmọ̀ràn tí ẹ mú wá fún wọn láti ilé. Ẹ fẹ́ gbà wọ́n.
Be calm. Know what you are doing. Kẹ́ mọ̀ nǹkan tí ẹ ṣe. Ẹ forí tì. Ẹ má wo ago alágo ṣiṣẹ́. Any patience, patience above all. That's about it. That's it. That's what I go by.
Ní gbogbo bí ọdún kan tí ASUU strike ti wá wà yìí, kí ni àwọn nǹkan tí ẹ̀yin ń ṣe náà?
School mi ò sí ní strike náà, but normal
Okay, private university làwọn.
But normal thing tí à ń ṣe show, investing in ourselves, à ń kàwé, motivational books. That, just invest in yourself. Basically, that's what we've been doing over the
Course wo lẹ ṣe?
Political science.
Ṣé ẹ fẹ́ lọ gbé gbá ààbò ní ẹ̀yìn wa ọ̀la?
Ah,
Àbí ẹ fẹ́ senator?
ìyẹn ni mi ò tí mọ̀ o. Mi ò tí mọ̀.
Àbí ẹ kò ṣáà fẹ́ kó pé Ẹ bá mi sọ pé kí n kàwé, ẹ jẹ́ n kà.
Mi ò tí decide.
Bá mi, sàbúrè o, sàbúrè mo ti kà, ṣé yọ̀ǹda mi? Ṣé ara àwọn yẹn lẹ́wà?
No, no. Ìgbà tí mo wà school, government jẹ́ favourite subject mi, ó jẹ́ subject tí mo nífẹ̀ẹ́ sí gan. And that was the one thing that I thought, okay, I can do. Because it was still Nigeria. I've not made up my mind yet, but I had to pursue what I like. So yeah, that was it.
Ẹ jẹ́ sáré bèrè ilé torí mo ti sọ pé a ti ń dágbére lórí ètò. Ṣé ẹ̀yin wò pé àjọṣepọ̀ tó dánmọ́rán wà láàárín àwọn DJ tí apá ibi tá a wà yìí?
To an extent tó wà. But ó ní àwọn association kankan mi ò ní fẹ́ dárúkọ.
Ẹ má dárúkọ.
Téèyàn wọn náà, àwọn DJ mi máa ní téèyàn ò bá sínú association yẹn, wọ́n fẹ́ lè máa rent speaker fún yín gan, àbí mic or anything. But téèyàn bá ti wà nínú àwọn groups yẹn, yes, to an extent wọ́n máa fọwọ́ wẹwọ́, wọ́n máa help ara wọn. So yes, there's good communication, there's good relationship between DJs.
But ó sì lè dánmọ́rán sí i.
Dánmọ́rán, of course, of course, of course.
Ó sì lè dá sí i.
Of course, yes.
Ó dáa. Ẹ ṣé àdúpẹ́ àlejò mi, nítorí àsìkò wa ti sáré. Ẹ bá ń sọ gbogbo ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé lórí ẹ̀rọ ayélujára. Instagram o, Facebook o, Twitter o, YouTube o, Google o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
You can Google me at DJ Sage on Google.
DJ Sage as in Sage.
Bẹ́ẹ̀ni. My Instagram, Twitter, YouTube, Sage the DJ. Ìyẹn jẹ́ SAGE_D_DJ. Facebook, Instagram, Twitter. Yeah, that's about it.
Sage the DJ and TikTok.
Sage the DJ on TikTok as well.
Okay, and TikTok, Sage the DJ.
Yes, ma'am.
Ó dá àlejò mi, ẹ ṣé, ẹ dúpẹ́, ẹ ṣé gan ni torí pé àti ẹ pè yín, ẹ dẹ̀ já wa, ẹ dá wa lóhùn, ìlọsíwájú náà ló máa jẹ́ tiyín láṣẹ Ọlọ́run Ọba. Gbogbo ẹ̀yin ará ilé, ó dá mi lójú pé ẹ̀yin náà rẹ́ ẹyọkan tàbí méjì dì mú, àgàgà gbogbo àwa ọ̀dọ́ làǹgbà tá a wà nílé tá a wo ètò tèní, nítorí àlejò mi wọ́n kàn ń jù ni, wọ́n kàn fojú jọ èbó ni, wọ́n ń jù ni, gbogbo àwọn ọ̀rọ̀ ìṣítí, àwọn ọ̀rọ̀ ìmọ̀ràn Tí wọ́n ti jù sí wa, ẹ jẹ́ ká mú sọ́wọ́ sí ká máa fi jẹun. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, àyà Olúwa ṣọlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Tí bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ ti àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Ẹ fi gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, ẹ fi gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tá sì máa fún yín ní èsì tó dáa. Níbi tá a dé dúró yìí láti máa sọ pé ire àtayọ̀ láti pàdé lóòrọ̀ ọ̀la nígbà tí èmi àti àlejò mi bá tún máa wá sí ojú móhùnmáwòrán yín. DJ Sage, ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn ará lé pé bye bye.
Dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò. Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.